Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Fíìmù ṣé show yìí máa nasty gan pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ táwọn tí bàbá sọ ń bí. Kàn sí wá ní kí n máa fèsì sí show yìí, máa dàbí ẹni pé mò ń drag wọn àbí mò ń attack wọn. And I don't have time for that stuff. Jẹ́ n máa stream jẹ́jẹ́. Kí ló tẹ̀ ṣe tí mo ti ń rojọ́ lé nìkan? Ṣé bí mo ti ní mi ní rojọ́ mọ́? Ah, ń gbẹ́nu sọ.
No African TV come up. Nígbà wọn ní kí bàbá sign 70-30 kìnnì kan kìnnì kan. That was the man did not do anything. It is the public outrage tó ń sọ pé bàbá nìyẹn ti gbàgbọ́dọ̀ ṣe kìnnì kan that made that man to leave. Because ariwo táwọn èèyàn ń pa náà ni pé ó ṣe máa jẹ́ kí bàbá sign, ó ṣe máa kí bàbá tọwọ́ bọ̀wé kìnnì kan kìnnì kan lé kí màá nìyẹn lọ. Now let's fast forward to when we got Ènìyàn Ṣòro. Ènìyàn Ṣòro in the first place, nígbà tó dé, he was saying it pé pro bono lòún fẹ́ ṣe. Tí àwọn pé pro bono ẹ̀ náà ó fẹ́ máa gba all The never it was after that we bẹ̀rẹ̀ sí set up go for
Imagine àwọn bó ṣe ń ka problem ara wọn síta. Ẹ̀jẹ̀ tí tó fẹ́ lé Maxwell náà lọ. Tẹ bá lé Maxwell náà lọ, ẹ ṣe máa padà máa blame ara yín náà lélẹ̀. Tẹ bá jẹ́ kí Maxwell lọ mọ́ yín lọ́wọ́, ó bọ́ po.
Me yìí torí pé wọ́n ti wà nínú GoFundMe, àwọn èèyàn ń contribute fún bàbá yẹn láti lè help bàbá yẹn. Ló di pé ẹni tó ní pro bono ẹ táwọn ọmọ òun bá máa lọ kíní kan àgbáyé lé owó kíní kan àgbáyé lé tó máa kọ lẹ́tà àgbáyé yìí. Kó tó di pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí nípa ìwọ́n gbà yẹn náà, kó tó di pé wọ́n change Ènìyàn Ṣòro, that's lawyer Ọdúnmọ́sùn. It is the public, the same public wa yìí náà la pariwo gbà yẹn kó tó di pé wọ́n àtúgbà san two. At least owó tó fi gba SAN Shittu.
Ẹ máa wò mí o. Ta ló ti who has anybody ever used this omi ilá rí? Like omi, like ẹ máa ṣan ilá yẹn, máa rẹ́ sómi. Omi gidi ni o. Àwọn èèyàn máa ń mu omi ilá yẹn náà. Wọ́n dẹ̀ máa fi ń ṣe skincare náà. Àti wá mú, mo ti rẹ́ o, ó ti ṣe dáadáa o. Àti wá mú ni problem mi báyìí. Ah, wọ́n lọ. And I wish I can drink it too. Oh God. Kò kí ń pẹ́ bí.
Public dání la fi gba SAN Shittu. It is not as if that pé ọ̀pọ̀ ló mú san èèyàn kọ́kọ́ lè lè kọ́ lè fún bàbá ní SAN Shittu. Okay now, at least kò ṣe owó èèyàn kan ló fi sanwó fún, owó public ló fi sanwó fún SAN Shittu. It is us, this same us yìí náà la pariwo pé SAN Shittu ti gbàbọ̀dè, SAN Shittu ṣiṣẹ́ kinní kan, SAN Shittu ṣiṣẹ́ kinní kan. Nígbà tọ́rọ̀ DNA yìí ṣẹlẹ̀, àwọn same public yìí náà la pariwo pé SAN Shittu ti ó ti fẹ́ bá wọn gbàbọ̀dè lórí DNA. Kó tó di pé the issue of this DNA thing, kí bàbá yẹn tó ní òun ò ṣe DNA mọ́. Kí bàbá yẹn, àwọn family, nobody, I'm saying it authoritatively for you guys now, nobody gave baba this new lawyer tí bàbá ń lò yìí. Àwọn family wọn lọ gbà á because wọ́n wò pé iṣẹ́ tó fẹ́ ṣe kò ń ṣe iṣẹ́ ńlá bíi ti SAN Shittu. Ṣé you understand? It is the DNA, which is the family court. Bóyá wọ́n pé àwọn ní àpọ̀ ẹni bóyá bàbá is the òun ní òun as the leader tá à ń tẹ̀lé. He said, "This is my lawyer and this is the lawyer my family got for me. I don't have any problem with that." My ti gba justice. But now let's now move to the DNA thing. Ṣé rí àwọn tá a bá bí òyì? It is going to be akọ̀lẹ́mọ̀wá delusional. Àbí tá a bá wò pé bí à ń tọ́ra wa. Tá a bá sọ pé
Team bàbá ni o, àwọn team bàbá ni o.
There is something at the back. There is somebody at the back that is up that is torí wọn fẹ́ kárí díẹ̀ tí wọ́n fẹ́ kárí justice fún ọmọdé. And they know that if one Tó pa ọmọdé yìí, they will block it for you. They will block the whole thing for you. Bàbá ń tọ́ra wa nìkan ló kù. Now, this criminal aspect of it, coroner inquest ti ṣe tiẹ̀, which is the fact finding. Coroner inquest sọ fún wa pé kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣe further investigation and òun kẹwọn ẹ̀ negligence Spending àti nọ́ọ̀sì nìkan ni, and that is what they submitted to the DPP. DPP ti bá yín ní ó ti release the statement pé Spending àti nọ́ọ̀sì làwọn fẹ́ charge sí court, làwọn fẹ́ prosecute. And when you look at the whole thing, the way Nigeria is, it is not even SAN Shittu that is going to be the beginning, it is the DPP. So it is going to be the state versus Spending and the nurse. Not even our son, not even at all. Now, there was a criminal aspect of it. Baba ti competition. Baba ti write wọn. Wọ́n ṣe so many things. They are not ready to go into that investigation. Bàbá yẹn ti ṣe series of publication. Àwọn èèyàn kan náà ti dìde, wọ́n ṣe series of publication. Wọ́n ti kọ kíní fún wọn pé let's do phone forensic, let's do this, let's do that. But the people behind this case are not ready to do it. No, ready láti ṣe ni. There is petition on embalming. There is petition on the 50 people in the house. There is petition that they should re-investigate on this issue. But these people, they are not ready to look into it. Now, nígbà tí wọ́n wọ ọbẹ̀ yẹn, that is the main reason that man ẹ jẹ́ ká tún look into the DNA. Let me say this to everybody, ẹ jẹ́ ká understand one thing. Ṣé ẹ mọ̀ pé DNA can even reopen the criminal investigation tọ́mọ Yorùbá jọmọ Mohbad? That DNA can reopen the criminal investigation of this case. Tí ọmọ Yorùbá tí ń ṣọmọ Mohbad, it will make them to look back into this case pé, okay, could it be because of this paternity ni wọ́n ṣe pa ọmọdé yìí ni? But at the end of the day, tí ó bá ṣe pé bóyá àwọn people yìí kọ́ mọ̀ pé this DNA help us to look back into this case, kí ló dé tí wọ́n ṣe ń block DNA yìí? Kí ló dé tó ṣe wò pé we will look for every right to manipulate it? Àbí àní fún bàbá yìí ní àgọ́ àyè do his own private one? Me, I'm always saying I'm a very, very deep thinker. Mi ò dẹ̀ kí like if I go with my tí bá jókòó, tí ọba sọ nǹkan, tí bá gba analysis àwọn èèyàn, I will go back to the case, I will read the whole thing, I will listen to what everybody is saying. Màá gbọ́, màá jókòó, màá wò báyìí, okay, could it be this? Could it kò ṣe sọ́rí opinion oníkálukú kò mí pé bóyá irun tẹ́lẹ̀ sọ, bóyá orí ẹ̀ ò pé. Wọ́n ní èèyàn lè gbọ́ ọ̀rọ̀ gidi lẹ́nu wèrè gan. Tí wèrè bá kò sọ fún yín, tẹ́ máa fi wò fẹ́ni tó bá lárò jinlẹ̀ ọ̀rọ̀. Ṣé ìwàkúwà jẹ́ ìnáwó àpọ̀ tó sọnù? Yes, DNA is a family case, but we can actually link the DNA to the criminal aspect of this case. Tọ́mọ yóò bá kí ṣọmọ Mohbad. Nígbà tó jẹ́ pé gbogbo ọ̀nà tó jẹ́ criminal aspect ibẹ̀ ní gbogbo àwọn ìjọba ti bò ló ti fọwọ́ dí mọ́lẹ̀ fún bàbá yẹn. Spending àti nọ́ọ̀sì nìkan ni wọ́n fẹ́ prosecute. Spending àti nọ́ọ̀sì ọ̀hún gan, ṣé wọ́n ti prosecute wọn ni? Tó bá fún wọn ní negligence lásán kọ́, wọ́n ní kó fún wọn ní community service àbí kó fún wọn ní one year. Between you and me and ẹ, gbogbo wa mọ̀ pé nọ́ọ̀sì kan ló pa Mohbad. Gbogbo wa mọ̀ pé nọ́ọ̀sì kan ló pa Mohbad. Nígbà tó bá ní pé wọ́n fẹ́ prosecute Spending, ẹ jọ, Spending tó fẹ́ prosecute yẹn, ìkọ̀kọ̀ ló lè sí Spending tó fi ní pé Spending ní kọ́kọ́ pe nọ́ọ̀sì náà. Ṣé ìfọ́sí náà ní ìgbà? Ohun tó lè sí nǹkan tó fi ní kọ́ pe nọ́ọ̀sì gangan, ẹ̀yin ìjọba, the Nigerian police, wọ́n náà wọ́n ti yọ case, which is Prime Boy. Ẹyọ ẹni kẹsàn pé òun ló fún Mohbad ní nǹkan ló fi jẹ́ kí Mohbad tó fi ní àpalára. Ẹyọ kúrò nínú case. Ẹ wá ní pẹ̀sẹ̀ prosecute ẹni tó fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì àti nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́. Make it make sense. Ṣé Myself, I don't talk about any other person. Tó bá ń pẹ́ lóòótọ́, as you are giving analysis, as you are giving submission, these people that we're talking about, àwọn tó ń sọ̀rọ̀, tó ń support Wunmi, they are always saying it pé it is out of what we are saying làwọn fi lọ lead, làwọn fi lọ dúró dè yín níwájú. We all have a good submission. We all think that in a good sane country, this is the best way tó jẹ́ kó lọ. Lóníkàlùkù ṣe ń ṣe analysis tó fẹ́ ṣe. Wọ́n ní ìlú tá a mọ̀ tó jẹ́ ìlú wa yìí lọ ṣe ń ṣe é. That is why I'm always saying it pé tẹ bá ní nǹkan tẹ mọ̀ pé lè ṣe bàbá yìí láǹfààní, tẹ wọ́n pẹ̀lú advice tẹ wọ́n pé lè ṣe láǹfààní, ẹ má jẹ́ ká sọ lórí afẹ́fẹ́. Look for the people that talk to this man. Àbí bàbá yìí náà dẹ̀ onílọ́wọ́ òun náà sí. Bóyá kẹ́ look into this in this aspect. Bóyá kẹ́ look into it in this aspect. Bóyá ó lè ṣe. That is the way to help the man. Then when it comes to this VDM thing, let me say it and let me say it. Ẹ̀yin náà kàkọ́ sí bàbá. I'm just doing my own voice the way I know it. Ó lè jẹ́ pé ẹni tí, like DJ said, òun sọ òun bá yọ̀ kan DM tó jẹ́ láì tó VDM òun bá sọ̀rọ̀. Ẹni yẹn ló fún òun ní information.